Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Governor Sanwo-Olu is working for Greater Lagos. Babajide Olúṣọlá Sanwo-Olu is working for Greater Lagos. EOS. Ìgbà tá a fẹ́ wọlé, ìlérí tó ṣe sílẹ̀, bóun máa ṣe dáadáa. Ọmọ Sanwó-Olú, ìgbà tá a fẹ́ wọlé, ìlérí tó ṣe sílẹ̀, bóun máa ṣe dáadáa. Adúpẹ́ ó ti mú lérí iṣẹ́ òwe. Èèyàn tó bá níbẹ̀rù Ọlọ́run ọba láyé ń bí. Bó sọ̀rọ̀ sílẹ̀ àtẹ̀lé ní. Gómìnà Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú. Ẹ kú iṣẹ́ takuntakun ní Lagos State. Tẹ́ ń fojoojúmọ́ ṣe ẹ̀rí bí. Kọjá lọ sọ́jọ́ ta o, odò ìyá aláró, ó tún ti ṣe yẹn, iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run wá fún ẹ ṣe. Bàbá ń bá rí ẹ̀. Ìjọba gómìnà Babájídé Sanwó-Olú. Rélùwé tún ti dé. Rélùwé tún ti dé. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Sanwó-Olú mo gbà fún ẹ jídéjídé. Ìwà tí Kọ́dírì Hamzat mi. Rélùwé tún ti dé. Rélùwé tún ti dé. Ìyẹn fún easy transportation. Ará ọmọ àtàlejò Èkó. Rélùwé tún ti dé. Rélùwé tún ti dé. Fàǹfààní aráàlú ṣájọ́ máa jẹ gbádùn o. Fàǹfààní aráàlú ṣájọ́ máa jẹ gbádùn o. Lẹ́yìn gbogbo eléyìí, àtọ̀pọ̀lọpọ̀ ètò dáadáa fún dàgbàsókè ìpínlẹ̀ Èkó. Àwọn kan ń sọrí lè gbélé.
Gbèsè lórí ń ta wọn.
Àwọn kan wá ń sọrí lè gbélé.
Gbèsè lórí ń ta wọn.
Jíde
Jíde, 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 jíde.
jíde jíde Ìpínlẹ̀ Èkó ọwọ́ ẹ̀ ló wà.
Ọmọ Sanwó-Olú.
Ìpínlẹ̀ Èkó lọ́wọ́ ẹ̀ ló wà.
Ọmọ Sanwó-Olú.
Èkó lọ́wọ́ ẹ̀ ló wà.
Ọmọ Sanwó-Olú.
Bóyá lókèrè sá o.
Ibo ni o?
Bóyá lókèrè sá o.
Ibo ni o?
Èèyàn tó bá ṣe dáadáa táwọn aráàlú fẹ́. Gbogbo ibikíbi tó bá dé báyìí, a máa rójú ọlọ́wọ́n bá ti dùn ọmọ ènìyàn. Bóyá lókèrè jíde.
Ibo ni o?
Gómìnà Sanwó-Olú.
Ibo ni o?
Ọkọ̀ First Lady Dr. Ìbíjọ Kẹ́mi Ayaba pàtàkì. Àní bóyá lókèrè jíde.
Ibo ni o?
Ẹ̀dìbò náà kó kún bámúbámú bí bàbá ṣe wí. Bóyá lókèrè jíde o.
Ibo ni o?
Òun àtọlọ́wọ́ tún ẹ̀ Dr. Kadiri Ọbáfẹ́mi Hamzat, Deputy Governor, ọkọ rẹ̀ mi bẹ́bí. Àní bóyá lókèrè sẹ́.
Ibo ni o?
Gómìnà Sanwó-Olú.
Ibo ni o?
Let's go, let's go, let's go.
Senator Magnus Abe and Tony Abe. Senator Magnus Abe. Olórí of the universe.
Watch your back.
Ìlú Èkó ti dá. Ìlú Èkó ti dá gan. Ẹ wo gbogbo títì bó ṣe ń dán kiri. Ìlú Èkó ti ń dá sí i. Bóyá láti kó Sanwó-Olú o, ìlú Èkó. Bóyá Èkó àkété ìlú ọgbọ́n.
Èkó akéde ìlú ọgbọ́n. Èkó akéde ìlú ọgbọ́n. Ladies and gentlemen, Èkó akéde ìlú ọgbọ́n. Ladies and gentlemen, COVID killer is here.
Arómisá
Ladies and gentlemen, Mr. Sanwo-Olu is here.
Pé kó ṣe yàtọ̀ sátijọ́.
Mr. Rose, Mr. Infrastructure, Mr.
Yàtọ̀ sátijọ́.
Trade, Mr. Blue Line. Ladies and gentlemen, Suru is in the building. Suru is in the building.
Ilé ìwé ọ̀fẹ́ o.
Sanwó-Olú ló lè ṣe é. Sanwó-Olú lè ṣe é. Ìjọba tó wà Sanwó-Olú ló lè ṣe é. Mr. Incident Commander, Mr. Blue Line, Mr. New Lagos.
Watch your back, watch your back.
Team Lagos, are you ready? Team Lagos, are you ready? Team Lagos! Team Lagos! Team Lagos, are you sure? Team Lagos, are you sure? Ẹ ti máa bọ̀ o. And Mr. Governor has joined Team Lagos. Abuja is in trouble. Abuja Arogo. Abuja Arogo. Honorable Faleke. Honorable Faleke, I hope you are ready. Hey, Lagos does not mean you and you. Wọ́n fẹ́ lu yìí ní mẹ́jọ mẹ́wàá. Team Lagos, let me see your hand up, Team Lagos. Give me your hand, give me your hand, give me your hand. Ladies and gentlemen, up national! Up national! Iyì yín pọ̀, iyì yín pọ̀. And so Ọlọ́mọ, I greet you specially. Nothing do you. Team Abuja! Magnus Abe.
Let's go back so you can capture it. Go back so you can capture it. Go back, go back.
Ladies and gentlemen, permit me to welcome the builder of men extraordinaire. Permit me to welcome, by the grace of God, the next president. DJ, bring it out. Kill it totally. Kill it totally. Ladies and gentlemen, please rise. Welcome, Mr. Builder of Men.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.